Látọjọ́ tí mo ti ń rí àwọn èèyàn tó máa ń keep record tó ṣe pé brain wọn sharp, kò sí kan tí wọn ò lè rántí. Bí àgbà òṣèré ilẹ̀ wa Tóyọ̀sí Adésànyà tún peléke, ó tún ga, ó tún ká màmá, kí ló dé? Ẹ bá fẹ́ mọ ìtàn àwọn òṣèré tán jẹ́ bí irọ́ lágbo òṣèré tàbí àwọn tó dé lẹ́yìn tí òun bẹ̀rẹ̀ sí ní ṣeré. Bóyá ẹ fẹ́ mọ ẹni tó jẹ́ ọ̀gá fún wọn ni o, tàbí eré tí wọ́n kọ́kọ́ ṣe, tó fi mọ́ ọdún tí wọ́n gbé eré náà jáde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ẹ sáà ti kàn sí Tóyọ̀sí Adésànyà, níṣe ló máa ṣí gbogbo ẹ̀ fún yín láwẹ́láwẹ́. Àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ gan tiẹ̀ máa ń pè ní Nollywood Encyclopedia ní, nítorí tó bá ti rí wọn báyìí, níṣe ló máa ṣí ìwé ìtàn wọn. Ìyẹn tún wo èyí tó ṣe fún Síkírátù Sìǹdòdó nígbà tí wọ́n pàdé níbi òde kan.
Sídódó lèlè Ìjẹ̀bú Òde connection. Sídódó lórí yẹn.
Sídódó máa wọlé. Bàbá dàbí lọ́la làwọn tó bá nínú London.
Alájà
Àyíká máa wọlé. Sídódó mi ò gbọ́.
Sídódó lèlè ọmọ alájà bí ọmọ eré my mother. Sídódó lèlè yòó àyíká lórí yẹn ó lọ Unilag. Ó ṣe tíátà sí 97 yẹn ó jọ Yorùbá ní 2001. Ó star QN, ó star Síndodo, ó wá ṣe Ìbàdàn fọ́sìn 2005. Síndodo lèlè.
Ó lè léyìí.
Ọmọ tí mo ní tó bá mi kọ́ gọ́rọ̀ yẹn dání dáadáa. Oh my God.
Tó yọ bébì.
Mi màmá.
Àwọn bíi Bọ́bí Thomas, Afúndé sọ̀rọ̀, ọmọ Àyìndé Wàsíù, àwọn ará mi dé mi sọ́ṣọ̀, àwọn Wásílámì kò dẹ̀. Ṣé wà ní ẹ̀?
Ẹ̀jẹ̀.
Wásílámì kò dẹ̀. Àbúrò Búkì ò nílẹ̀. Àwọn bẹ́ẹ̀ ni bàṣọ Síndodo lè lé. Òkìtá Amẹ́ríkà wà láwọn màláìkà. Síndodo lè lé àwọn ọmọ Pàṣúmà. Síndodo lè lé àwọn kíkà fújì. Bámi dúpẹ́ lọ́wọ́ màláìkà. Síndodo lè lé.
Bàbá mi dúpẹ́ lọ́wọ́ màláìkà. Dọ́là wọn láyé ti sanwó.
Bámi dúpẹ́ lọ́wọ́ màláìkà. Ọmọ máa yá sí. Àyìnkẹ́ èlé ní 1997, ó kọ́kọ́ ṣe English. Ó wá wá sí Yorùbá industry 2001. Iṣẹ́ Kọ́lá Olóòtú ní Lálùpọ̀ ìlú Babaláìdé kó mérí.
Aláwọ̀.